Ṣé ẹ̀tẹ̀ ẹ̀rọ náà àtúbọ̀tán rárá ni? Ọkàn yín ṣe balẹ̀ sọ́lọ́run náà, ẹni náà yà sọ́lọ́run. Àní bóyá èmi lè yan bí, bóyá èmi lè yan bí, bóyá èmi ni jẹgúdújẹrá, bóyá èyí ni àjọ ṣojú wa náà. Mi ò tí ì dé, mo ṣe ń bọ̀ ni o, mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú. Ṣé ọ̀kẹ́ tí mo sọ yín sìn, mò ń sọ̀rọ̀ lórí just branch onímọ́tò tó jẹ́ pé mo ti kúrò nìkan, mo dẹ̀ sọ̀rọ̀ lórí iṣẹ́ márùwá tèmi nìkan, mo wá sọ̀rọ̀ lórí ọlọ́kadà kan péré ni mo sọ. Ẹ mọ irú yẹ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí. Ẹ kó bá a ní last election, ẹ bá a níjẹ bọ̀nà jẹ́, ẹ kó wa sí wàhálà, ẹ wá lọ lọ́jà obìnrin sọ́tẹ́ẹ̀lì. Ṣé ẹ ní solution? Àníṣe legacy béèrè lọ́wọ́ ọ̀gá ẹ pé dáadáa wo lòun ṣe fẹ́mi, èmi ṣe dáadáa tí òun kà fún. Ó ní ẹfẹ́ sàtọ́gẹ́ gbà lọ́wọ́ mi. Mi ò mọ ibi tó kó àwọn tó kù sí mi, màá tó fún bọ̀, mo ṣe mọ méjì, mo máa tó gba méjèèjì yẹn. Lọ́dún yẹn lọ́rùn, national secretary l'Abuja, Àdóyàrò, àbádòyàrò pẹ̀lú kan, mo kọ́ nípa ẹ̀sùn kan lọ́wọ́ ẹ̀, wà ní kébì gbé lọ. Ọmọ ya ìdààmú tó bá mi lórí mọ́tò tí mo sọ yẹn lágbára gan. Tàbá gbé mọ́tò l'Abuja ní Àdóyàrò bá ní òfin mọ́tò tán gbé wa. Mo máa ń kẹ́ tó gbé lọ́ máa gbé bọ̀, wọn kọ́ sọ́ọ̀ṣì gba mọ́tò lọ́nà ni. Mo ní láti lọ ra Sienna mi, mo gbé lọ fún Àdóyàrò. Àdìgbò èmi ni mo ṣe dáadáa bẹ́ẹ̀ ìlẹ́sà burú, àjọṣojú wa ti bẹ̀rẹ̀. I have my evidence. Sórí torchlight yẹn àmọ́jọ́ tán, èmi á máa tán tèmi báyìí, ìwọ náà tán tiẹ̀, àwa wo torchlight tí bátìrì yẹn máa kú. Mi ò tí ì dé rárá lórí dáadáa tí mi ṣe sọ́gà tiẹ̀, àtàbúrú tó ń ṣe sẹ́mi padà. Mo tún lọ ṣe fẹ́ǹsà kan bíi blue colour báyìí tá a gbé lọ lọ́jọ́ yẹn. Ẹ mọ̀ pé mi ò sábà ń wo social media bẹ́ẹ̀ bí èlò kan gbèmí jákèjì pé òun ti ní fẹ́ǹsà wọn post ẹ̀ birthday gift. Fẹ́ǹsà tá a gbé lọ lánàá, wọ́n pe ọ̀gá yẹn báyìí, ọmọ ní tíátà yẹn, wọ́n pè ní Aisha, Aisha kìíní kan náà máa pe gẹ́ yẹn. Òun ló ṣe kíní láìpẹ́ yìí nìbàdàn tán, ló ṣí ṣọ́ọ̀bù aṣọ nìbàdàn. Gẹ́ ìyẹn lọ gbé fẹ́ǹsà tí mo sọ fún. Ṣé Aisha Lawal fẹ́ǹsà mi wà lọ́wọ́ ẹ̀ ṣé wàá pé mi ò mo ti kówè fún nígbà yẹn, máa gbà padà. Èmi ni mo ra fẹ́ǹsà tó gbé fún àwọn kọ́. Nígbà yẹn náà ló ṣe ń gàgà báyìí ló pòsì fẹ́ǹsà mi. Mo ní ah, ẹni mi lára burú, àní pé mi lára burú bẹ́ẹ̀ ni àtijọ́ kò sí. Mo máa ń tán ta fẹ́ǹsà tẹ́ máa ní máa kó fẹ́ǹsà bí ẹni pé ẹni lọ́ra ẹ̀pà àti gúgúrú wá. Fóònù yìí, fóònù tí mo mú dání, ọ̀gá mi ó gbà more than 10 lọ́wọ́ mi. Fóònù yìí olùṣe sí Ìkẹjà, mo gbà ní fóònù náà, mo fẹ́ lè sàkólù tọ́lá ìpè báyìí, olùṣe sí máa ní kókó wá fóònù mi láì fóònù nígbà yẹn. Wọ́n gbà tí mo rà rà títí tí mo rà pẹ̀lú náà bínú kẹ wá wọ́n ṣe pẹ̀lú mi náà ni. Wọ́n tẹ̀ ní máa ra fóònù wá, fóònù wá, fóònù ẹ̀mí náà tẹ̀ máa lọ rà. Mo fi ra fóònù yẹn lọ́dún yẹn lọ. Legacy, à ń retí ẹ lẹ́nàlẹ̀ wàá bá mi lákọ. We have just started. Tó wá pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ tí ì rí nǹkan kan, màá bẹ̀rẹ̀ pẹ̀lú yín gidi gan. I have the time. The only person tó lè stop me is state chairman. That's the only person can stop me. Màá expose gbogbo aburú tẹ ṣe pé ẹ pè mí lálábúrú èèyàn, pé ẹ pè mí lálábúrú èèyàn, màá expose gbogbo aburú yẹn pátá. Àfi tí màá mọ̀ tí mi dẹ̀ evidence ẹ̀ lọ́wọ́. Mo ti ń package gbogbo evidence. Gbogbo mọ́tò mi tẹ fọ́, ó wà lọ́wọ́ mi. Gbogbo mọ́tò mi tẹ sun, ó wà lọ́wọ́ mi. Ilé epo mi tẹ bàjẹ́, ó wà lọ́wọ́ mi. Ọmọ tẹ pa, case ẹ̀ wà nílẹ̀. Gbogbo evidence yìí màá bá yín package ẹ̀ pátá. I will not take it minor with you people. I'm ready with you. I have the capacity. Enough is enough. Tí wọn bá lè bá ẹ sọ̀rọ̀ ipe kó shut up your mouth, ìjọba tó ga ẹ ṣe ó rán pátápátá. N tó ní láti ṣe ni kó lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ní ṣe mo ṣàbúrú sí olú ọmọ rí mi, ṣàbúrú sí rí. Aburú kan ní mo lè ní mo ṣe. Aburú tí mo dẹ̀ ṣe náà mi lè rí láyé aburú. Kí ni nígbà tọ́rọ ẹ lójú ẹ̀ tí mo lọ bá bàbá mi, bàbá mi Jagaban, the president of Nigeria, tí mo lọ bá wọn lábùjá pé bàbá ẹ gbà mí, ó lọ mọ́ ti fẹ́ báyé mi jẹ́, gbogbo mọ́tò mi náà ti fọ́, wọ́n ti balẹ̀ epo mi jẹ́, bàbá ẹ ṣàánú mi. Tí mo lọ bá bàbá, tí bàbá ní síjà wà fọkàn balẹ̀, màá caution ẹ̀ sìn immediately. Bàbá ní kí n máa lọ, kí n fọkàn balẹ̀, kò sí problem. Máa kó lọ́dọ̀ bàbá. Àìsí ìdèbí airport tí mo ti máa wọ flight dé Èkó padà, wọ́n tún ti pè mí pé màmá ẹ pé kí màmá ẹ má wá ṣọ́ọ̀bù mọ́ látọ̀lá lọ o, wọ́n máa pa o. Mo ní ìyá mi again, kí ló tún dé? Ah, wọ́n níbi tọ́rọ̀ olómọdé yìí, ọ̀rọ̀ olú ọmọ yìí ṣe sọ fẹ́yàn mọ́, ó ti di pé ọ̀rọ̀ mi ò ṣe é sọ fẹ́nìyàn, Ọlọ́run ni mo lè sọ fún. Wọ́n ní màá lọ fẹjọ́ olú ọmọ sún wọn lọ, bóyá mo lè sọ fábùrú kan ṣe tí mo ṣe fún mi ìdẹ̀ ṣábù. Mo lọ fẹjọ́ sọ lọ́run. Nígbà tí mo dé Èkó padà, mo sọ fún alájà pé má lọ ṣọ́ọ̀bù mọ́, lọ́ fẹ́ pààyàn. Mo sọ fún ọlọ́pàá mi dúró ti alájà ńlé wọn, gbọ́dọ̀ jáde mọ́. Wọ́n wà ní complete 3 months wọn jáde mọ́. Mo ra ticket, mo lọ bá Ọlọ́run ní Kàbà. Mo ní ìwọ Ọlọ́run mi ìwà torí kankan, torí ọlọ́mọ ni mo ń kà wá. Mi ò mọ̀ bóyá ó pé méjì àbí òpè méjì bọ́n. Mo sunkún sọ́lọ́ Ọlọ́run. Mo ní tó bá jẹ́ Ọlọ́run wọlé wà láàyè tó sẹ́lómi tó ń gbaṣẹ́lẹ̀ tó sẹ́ tó ń ṣíwọ́ fún tó sẹ́ tó ń alá. Mo sọ fún Ọlọ́run, mo ní olú ọmọ, ah, ó pa mí lẹ́kún. Ọlọ́run n tó tọ́ sí bá mi ṣe fún ẹ̀kan ṣo láyé tí mo sọ̀rọ̀ tó lé ọ̀rọ̀ tí mo mọ̀ pé ah, ẹ̀kan ṣo láyé tí mo sọ̀rọ̀ ni mi ìṣàbùsí ẹ.
Dáadáa ni máa ń rí. Kódà tí máa jí láàárọ̀ tí mo kásùbà tán, màá tún bẹ̀ lọ́n ọ̀gá wa, Ọlọ́run bá mi dúró tì, Ọlọ́run bá tọ́ sọ́nà, because mo tún rí báyìí pé ẹni ìkọ́ ó dẹ̀ káwọn sọ̀gbé ẹ̀ ló ń ti ṣe aburú sí mi. Legacy, bóyá èmi lára burú bẹ́ẹ̀ ni àjọmọ̀. We have started. Mo lọ sí kábàlẹ̀ ọjọ́ kan wí, mo tàwáfù, mo kàn mo ti pé ó ṣe pé méje tí mo tàwáfù ni àbí òpè méje, kò yé mi mọ́. Wọ́n á dúró, wọ́n á ṣe náà fúlàrà kàméjì, wọ́n á sọ fọlọ́. Lẹ́yìn tí mo sọ fọlọ́ tán, mo ṣe àtàwáfù méje, ó wá pé mo ṣe àtúná fúlà ṣe. Ibẹ̀ ni mo ti fẹ́ jẹ́ ọ̀sán lọ́hùn. Mi ì ṣoògùn, mi ì sì gbẹ́rẹ́ rí, mi ì ṣoògùn rí, mi ì ṣe ọkàn rí. Bí mo ṣe ṣiṣẹ́ mọ́tò láyé mi tán máa ní ọyàn bọ́ọ̀gùn, mi ì bọ̀gùn rí. Ọlọ́run nìkan ni mo ní. Ọlọ́run yẹn tó fún mi púpọ̀. Àwọn èèyàn yìí lẹ́nìí tó ń sọ̀rọ̀ fún wa, Legacy, Alhaji Akeem and co and others, tó ń sọ̀rọ̀ fún ẹ pé ẹni ibi lèmi, mò ń ní àwọn lára. Láàárín èmi àti àtọlọ́run, ìnira táwọn fún mi ò jẹ́ wọlé gba tirikọ́tà ẹ̀. Ṣùgbọ́n ṣá, kí ni mo ṣe? Mo gbà fọlọ́run, nítorí pé mo rí pé agbára mi ò ká, ọgbọ́n mi kọ́, Ọlọ́run nìkan náà ló dìde ìrànlọ́wọ́ sí mi. Nígbà tó Ọlọ́run dé orí pé ogun yẹn ṣe dìde sí mi, gómìnà Lagos State, gbogbo àwọn bàbá ètò, gbogbo àwọn politics leader, wọ́n fèsì ẹ̀ pé sẹ́ẹ̀ lọ dá mánì padà báàmìs. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi ṣe Tinubu, gbogbo wọn dìde pé lọ́dà padà. There's nothing you can do. Wọ́n á ní kó dá mi padà tán, ó wá ní wàá fojú mi wọn máa bò ó sọ lẹ́yìn mi náà, ó ní wàá fi ojú mi wọn máa bò ó, ní wàá gé mi tí gbòǹgbò tí gbòǹgbò, ó ní mi ní exist nínú union mọ́. Alhaji Muslim Akínsànyà, my name is Alhaji Azeez Abiola aka Istijaba. I'm the one of the state exco today. Ẹni tó ní kò ní exist mọ́ ní union láyé tálùkì àwọn àfi dé. Presently, I'm the one of the state exco pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àtàwọn aládùúrótì. Ọmọ tí ọgbà lọ́mọ kí ló jẹ́ sọ́nà ṣàmà. Mo fi jọ́sìn àpàdé Ọlọ́run búra fún ẹ. Alhaji Mustapha Adékúnlé kò gba wọn náírà lọ́wọ́ mi kó tó fi mí sí state exco. Kò gba wọn kọ́bọ̀ lọ́wọ́ mi kó tó fi mí sí state exco. Àwọn kan tún ṣe, àwọn kan bàjẹ́. Bóyá àwọn Legacy àtọ̀gẹ́ ẹlẹ́jọ́ bàjẹ́ ni o, bóyá wà ní o, àjọṣojú wa o. Èmi ò ní fẹ́ kó o gbọ́ kémi lè ráyè máa sọ̀rọ̀ kọ́ èmi láìkọ̀ ọ̀rọ̀ gan, ọmọ ọ̀rọ̀ ní mo mọ̀rọ̀ sọ. Ẹ bá mi bẹ́ẹ̀ gan lákọlákọ. We have just started. Òun ni ṣẹlá àdọ̀tẹ́ rí yẹn ló máa ń dèní, èní ló máa ń jìrì ọ̀la. Nígbà yẹn lọ́hùn, alàgbà náà ní kó wá tó zone mi, kó wá ṣe committee lọ́dọ̀ mi. Lẹ́ni èmi lọ́lọ́run ní kí n wà lọ́dọ̀ alàgbà kí n máa tó ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́. Bọ́ èmi ò fi aburú sun aburú. Iṣẹ́ tó ga mi rán mi ni mo lọ ṣe ń bẹ́ẹ̀, mi ì ṣe kankan tó ju aburú, mi ì dẹ̀ ní ṣé tí máa fi kú láyé. Wọ́n ní zone márùn-ún yẹn lọ pín sí 10. Zone tèmi nìkan pín sí mẹ́rin. Mo pe alàgbà, ó ní alàgbà, kí ló dé tó fi ṣe léyìí? Ó ní directive ni. Ó ní kódà òun tún help mi ni. Ó náà ní branch mi nìkan ní kò fi ṣe zone fún mi. Nígbà yẹn mo ní 27 units. Àwọn alàgbà yọ 25 units kúrò mẹ́ẹ̀, wọ́n fún mi ní 2 units. Èmi náà rè lé ni o. Èmi ọmọdé àwọn yẹn rè o, tẹ́ni kò lè jẹ́ nǹkan kan mọ́. Ohun tí mo ti jẹ́ kí n tó dẹ́ union ẹ̀ wá ní mi ní jẹ́ mọ́. Ṣẹ́yìn lẹ́fẹ́ dá mi dúró ni? Ẹni tọ́lọ́ bá fẹ́ fi hàn lórí ilẹ̀, kò sẹ́ni tó lè panú ẹ̀. Ọlọ́run ti níwọ̀n. Ọlọ́run lọ́ba tó máa fi hàn. Ọlọ́run lọ́ba tó máa fi hàn sípò. Òun ló ń yọni nípò. Òun lálágbára lórí gbogbo nǹkan. Ẹ̀yin ò nágbára ọ̀lẹ́ni. Níbo la wà? À ń response yẹ ọ sọ pé ẹni aburú ni mí, ọ̀bà yìí jẹ́ ni mí, ìkà ni mí, jẹgúdújẹrá ni mí. Bóyá mi ni àbẹ́yìn ká máa bá lọ báyìí sí. Mi sí lo 2 hours, mo sì lásìkò. Ẹ fọ́ fóònù sóònù mi, ẹ fọ́ sí mẹ́rin. Lẹ́yìn tí ẹ fọ́ sí mẹ́rin tán kọ́, ẹ fún àwọn tí zone wọn wà viable ní exco 11. Ẹ fẹ́ mi ní 18 exco. Ẹni gbogbo ọ̀nà sábà lè gbà, wọ́n á kó gbogbo ayé assassin Lagos State, wọ́n á kó wọn sọ́dọ̀ mi. Wọ́n kí ló kọ́ lọ? Mo tún rìn, mo yan padà láàrin wọn. Wọn àrí nǹkan kan ṣe nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi. Legacy, mi ò ní bú ẹ o, ṣùgbọ́n ṣá ọmọ ọsàn ló máa ń kó kóńkó bá yá ẹ̀. Ìjọba àná tí Musiliu ṣe kò yẹ kó ẹ̀ máa fàlájì sínú orúkọ ẹ̀, kò deserve àlájì. Mo sọ fún last time tí mo sọ̀rọ̀, mo ní ó ní ìdá tí lọ ṣe correction, kó lọ sí Kaaba, kó lọ bẹ Ọlọ́run fún àforíjì. Má gbàgbé tútù o, lọ dá owó àríbídé sí padà fáwọn ìyàwó ẹ̀ o. Mo tún padà síbẹ̀ o. Lọ dá owó àríbídé sí fáwọn ìyàwó ẹ̀, lọ dá padà fáwọn ìyàwó ẹ̀. Wọ́n ṣe lébi o, lébi ò pa wọn. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, lọ́bìnrin mo fọ́ lóúnjẹ lọ́sọ̀ọ̀sẹ̀. Recently mo ṣe fún 1 million kó máa lọ tajà. Gbogbo àwọn ẹ̀ ó wà nílé mi, kankan ṣe wọ́n, ebi ò pa wọn. Bọ̀ ẹ̀tọ́ wọn ni tó bá lọ fún Ọlọ́run àbí ẹ wọ́n tútù yẹn, nítorí ẹ gba owó lọ́wọ́ yẹn fún nípò, ẹ dá owó ẹ̀ padà fún un. Àná sàrà ní tó kú wá kọ́ kú níta gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ní kábìrì pé ṣọ́kù yìí ta ló jẹ lówó tàbí ta ló jẹ òkú lówó. Zuzu ó jẹ àríbídé sí lówó, lọ́sàn o, kọ́lọ́n tó dé sí ẹ o. Lọ́sàn owó àríbídé sí padà kọ́lọ́n tó dé sọ́dọ̀ ẹ o. Ẹ sọ zone di, ẹ fọ́ zone wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ fọ́ unity wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ da gbogbo ṣẹ́rú, ẹ ṣe bó ṣe wù wọ́n. Ẹ tẹ̀lé kájọ wò ó. Ẹ wo ọ̀dẹ̀ tó ń sọ̀rọ̀, ó ní àwọn committee. Ẹ wo ọ̀dọ́ ìsìjàmbá yẹn dáadáa o. Ẹ rí pé làkàyè ní kodò, ẹ̀yin èèyàn ṣẹ́ rí pé làkàyè ní kodò? Kí ni mo sọ bẹ́ẹ̀? Níjà òní committee ṣẹ̀kó lọ́dọ̀ tèmi?
Ṣèbí committee ló ṣe committee láti orí branch lórí unit fọdún kan àti bí oṣù mélòó kan tí mi fi sí ibi iṣẹ́. Níjọ́ ọ̀nà kò bẹ́ẹ̀ náà tó ní mò kí ni mo fẹ́ bò lórí iṣẹ́ tó gàárọ̀ wa? I will never do such a thing. Ẹni àpọ́nlé ni mí níwájú Sego, mi ní ìwà ẹ̀tẹ́. Kí ni mo fẹ́ bò? I will never do such a thing. Wọ́n á ní kó máa túṣẹ̀ tèmi wo kán tu wò dáadáa. Iṣẹ́ ìwò ló gbé pamọ́? Tí n bá gbé ti union pamọ́, èyí tó jẹ́ personal something mi kọ́. Wọ́n sọ pé union nìkan ni source of income mi. O my business mo operate. I can't blame you and your master. Nígbà tẹ wà ń bẹ̀, àwọn nǹkan tẹ rí, ẹ utilize it. That's why you have a problem. Ẹ utilize it. Ẹ mọ bí kẹ́yìn kó o ti ń sìn náà, and then I know where I take my money to. Èmi máa ń tẹ́mi fún tèmi ṣe, ẹ̀yin lẹ́mọ̀ tẹ́mi ti ń ṣe. You are not focused on my property. What is your business? Èyí sì jàmbá ní ilé, èyí sì jàmbá ní tọ̀hún. Ta ló ní kí wọ́n má ní? Tí wọ́n bá kó tiẹ̀ lọ síbi kan, tẹ́mi kó tèmi tí mo fi ń dè nǹkan mọ́lẹ̀ nítorí ọjọ́ ọ̀la tèmi. What is your business with me? Why can't you mind your business? Ó ṣe lọ ṣọ́gbà wà tó guy. I invest my money in transport sectors. I invest my money in oil and gas. I invest my money in education. I invest my money in the farms. Èwo ni wọ́n invest jẹ́ sí? Àti ilẹ̀ mẹ́tò ń ṣiṣẹ́ ni wọ́n sìn. Ó dọjọ́ alẹ́ nígbà tá a bá retire. Gbogbo fàràfòsò tẹ́ ń ṣe yẹn, ó da alẹ́ fún yín, ẹ tó mọ̀. Wọ́n yọ mí níṣẹ́ fún ọdún 1 àti oṣù 3. Mi ì sí lẹ́nu iṣẹ́. Ó wá rí mi tí mo tọrọ jẹ. Ìyẹn ní kí n má ru ọmọ mi sọ ní Canada. Ìyẹn ní kí n má ru ọmọ mi sọ ní Germany. You're a stupid man. Nígbà tó ń yọ mí níṣẹ́ yẹn gan, mo tún ráyè mójútó iṣẹ́ mi dáadáa. Àwọn tó bá súnmọ́ mi yẹ kó study. Nígbà tó ń yọ mí níṣẹ́ ni mo kọ́ secondary school. Nígbà tó ń yọ mí níṣẹ́ ni mo kọ́ Central Mosque. Nígbà tó ń yọ mí níṣẹ́ ni mo kọ́ mini estate. Nígbà tó ń yọ mí níṣẹ́ ni mo kọ́, because I wọ́n á ráyè láti mójútó àwọn nǹkan mi gbà yẹn. Òpònú tó sọ pé union ló kó. Oníkálukú ló ní tó fowó ẹ̀ ṣe. Ọjọ́ alẹ́ ló máa talk, ọjọ́ alẹ́ ló máa sọ̀rọ̀. Àwọn kan ti retired union lánàá, wọ́n ní ìdọ̀la, wọ́n prepare ara wọn lọ́wọ́ láti Tajudeen Àgbẹ̀dẹ. They have retired in the Lagos State Council. Wọ́n máa rìn, wọ́n máa yan fanda ni because wọ́n ti prepare ọjọ́ alẹ́ wọn lẹ̀. Nígbà táyìn wá mẹ́kìlẹ̀ fi ti ń ṣe ẹrù kọ́ máa dùn lọ́fọ̀ láì ẹ̀ mọ̀kọ́ lọ́wọ́ máa dé, ọlọ́wọ́ máa gbé mẹ́sàá dé fún wa, wọ́n bá tó wọ́n bá tún tó. I said it recently, nǹkan tó ń ṣẹlẹ̀ ní union lọ́wọ́ kò ṣẹlẹ̀ rí. Sego ti tó nǹkan jù, ó tó jù. Bí last week kan ni mo kàn rà láti ní ₦1 million gbàm lákàtúntì mi. Ah, èwo lélẹ́yìí? No, ọ̀nà wo state school allowance, state school, lẹ́yìn tí mo ti gba salary oṣù. Orí o láṣẹ lẹ́yìn àti yín rí sà, bọ̀dọ̀ olú ọmọ bọ̀dá mi sà, orí o láṣẹ lára yín. Benefit o la benefit lára yín? Kí ni yín náà lápapọ̀ benefit lára yín? Sego have reform everything, reform everything. Mo wà mọ́tò state council recently, wọ́n ti tún gbogbo ẹ̀ṣẹ́, wọ́n tún ti kùn wọ́n, àwọn mọ́tò yẹn tún wúyàn. Tí Sego bá kó ogún yẹn tó náà, kò sẹ́ni tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, but he's using the money for union activities. Ẹ̀yin kan wá jókòó sí kọ̀rọ̀, ẹ̀yin wá bẹ̀ ṣe fẹ́ lo divide and rule, ẹ fẹ́ dà wá rú pé tó bá sọ Sego àlẹ́ ní àyà ẹ lọ ṣe báyìí, ṣe báyìí. Sego ti gbọ́n, ẹ lè dàrú, gbọ́n jù. Mo tẹ̀ like àwọn caucus wa. I like them so much, I love them so much, I love them. Tọ́ba Ajaya, my brother, my senior brother, is a very nice person to me. Nígbà tá à ń gba struggle lọ, Tọ́ba máa ń sọ̀rọ̀ kan fún mi, máa wò pé ẹ̀gbọ́n yìí, mo like ẹ̀, he has integrity. Ó ní ìsìjàmbá struggle tá à ń gbà yìí, bọ̀bọ̀ tá à ń bá jà yáyọ́ ni ó yà wèrè gan. Ó ní ká má focus lórí position o. Ó ní ká tó máa fẹ́ fi dàrú nìyẹn o, pé ẹ̀ ta ló fẹ́ mú vice, ta ló fẹ́ mú finance. Ó ní ká má sọ̀rọ̀ position rárá títí a máa fi tẹ̀ mọ́lẹ̀ pàápàá o. Ó ní we need to be very careful. Mo di ọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn mú gbà ah, ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀, because tá a bá ti lè bẹ̀ sí jà sí position, ó máa padà divide wa ni. But nítorí pé Ọlọ́run ti parí ètò ẹ̀, ó fún wa ní aṣíwájú tó dáa, Alhaji Mustapha Adekunle Sego. Ó dẹ̀ manage situation yẹn wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó dẹ̀ dọbẹ̀ gbàm. Àti ń gbádùn sìn. Mi ò ń ṣolòṣì tẹ́lẹ̀ náà, mi ò dẹ̀ ń ṣolówó. It's not that pé mi ì rówó rí, but Sego is doing a good job. Yes, tí èèyàn bá ṣe, ká sọ kó ṣe. Ẹ̀yin ò ṣe nǹkan kan, ẹ tún ní kó máa sọ̀rọ̀. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ lọ sápamọ́, ẹni kó máa sọ sáà tàrí dára ṣe. Ìyẹn local government dára ló ṣe síbẹ̀. Tó bá ṣe dára sí local government, tó ṣe máa nà ẹ́ mọ́lé òun ní election local government, and you can hold yourself pé you are state chairman. Ok, ṣe bó ṣòfin kan báyìí ipò ẹni branch chairman tó bá lùsì polling unit ẹ máa yọ. Nígbà tó lọ́ máa mú yẹn, ilẹ̀ kọ́kọ́ lùsì ọ̀dọ́ ẹ̀ yà lè gbófin ẹ̀ jáde mọ́. Ó yá, ìwọ lọ ṣòfin pé ah, election tó ń bọ̀ yìí, ẹni tó bá lùsì polling unit ẹ̀, branch chairman yẹn ti lọ. Wọ́n gbà táwọn announcement máa dé, ẹ̀yin kọ́kọ́ lùsì ọ̀dọ́ yìí. Àwọn ní local government tèmi, mo win ní Lágbàdo Òkèdò. Polling unit mi 175, òun ló ní ìbò jù Lágbàdo Òkèdò. A dìbò pa wọn. All these things tẹ́ ń ṣe yìí destroys many things. Ìyẹn ni mo ṣe ráyè fún yín sí 2 2 hours ní ẹni tó bá ti fẹ́ tẹ̀lé mi, tí bá ti fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe, 2 hours ni mo fẹ́ máa lò. Mo fẹ́ ráyè pẹ̀lú yín gan ni o. I will be telling us dáadáa táwa ṣe, màá máa sọ aburú tẹ̀yìn ṣe.
Mi ti round up, ẹ má pè mí wálé, mi ti ṣetán. I'm saying about dáadáa wo ló ṣe sí local government ẹ? Tell us. Single-handedly, mi ò ṣe chairman local government, mi ò ṣe councillor. I just love Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu and I love all our candidates. Ládùúgbò mi, lọ bèrè. Normally, àwọn tó wà ládùúgbò mi dáná beggars, wọn ṣe lébi o. Gbogbo baálẹ̀ tó wà ní local government pápátá ni mo ní nǹkan tí mo ṣe fún ọ lóṣooṣù pé bàbá kẹ́pẹ́ o. I'm not a chairman, mi ò jẹ́ nǹkan kan ládùúgbò. Èmi ń ṣe tèmi fọ́jọ́ ọ̀la, èmi ń ṣe tèmi kádùrà máa bá mi, mò ń ṣe tèmi nítorí àtúbọ̀tán. Lọ́bẹ̀rẹ̀ lágbàdo gbòdò, gbogbo baálẹ̀ tani pápátá, more than 30 something baálẹ̀ tí wàá ti dùn káyọ̀sù, bàbá kẹ́pẹ́ o, wọn á gbọ́ nínú àlá tiwọn. Lọ́bẹ̀rẹ̀ lọ gbogbo chief imam Central Mosque tó wà lágbàdo gbòdò, tó bá ti di parí oṣù, ẹ̀yin bàbá mi, ẹ máa ṣàdúrà fún mi o. Lọ ṣe findings ẹ. Gbogbo ọba tó wà lẹ́yìn àgbàdo gbòdò, àná mẹ́ta, lọ́bẹ̀rẹ̀, wọn ṣe beggars. All my king, they are rich, but why di parí oṣù, bàbá kẹ́pẹ́ o. Kò tọ́ síbẹ̀, we have almost widows tá à ń fún lóṣooṣù in my local government. At least we are giving up to 50 something widows la máa ń fún lówó níparí oṣù. Ẹ̀yin náà fi manage ẹ̀. Ó wá ní o fẹ́ bá mi jà, táwọn yẹn bá dojúkọ ẹ, wọ́n á finish yẹ. Àwọn tí local government mi lórí yẹn, ó fẹ́ sọ̀tà àwọn tí outside country, àwọn míì tọkọ máa ní ìdìrànlọ́wọ́. Èmi dẹ̀ kọ́ ni mò ń ṣe n tó wà lọ́dọ̀ mi, èmi kọ́ ni mo nígbà fipamọ́ ni Ọlọ́run fipamọ́ sọ́dọ̀ mi ni. Ẹni tó bá wá sọ́dọ̀ mi tí bá ti lẹ́tọ̀ọ́ láti fún kí n fún ni. Mi fi ṣakọ lórí social media. I'm saying the good. Wọ́n sọ bad nípa mi, máa ń sọ̀rọ̀ bá tí mo lè ṣe ní dáadáa. Èwo ni wọ́n ṣe local government tó fi lose local government ẹ? Person like me, I will not lose my local government. Never, cannot happen. Lọ bèrè nínú street mi. Single-handedly mi máa grade gbogbo street mi, street márùn tó leak sí gbogbo àdúgbò mi, máa grade ẹ lọ́dọọdún. Nínú ilé mi kan wà bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn tó súnmọ́ mi mọ̀, mo ti rent ilé nínú street yẹn rí. Ọlọ́run padà ní kí lọ kọ́lé sínú street yẹn because of the love tọ́ní sí mi. Wọ́n ní ó yá ìsìjàmbá street yìí gan afẹ́kọ̀ọ́ bá torúkọ sórúkọ ẹ̀. Mo ní báwo lẹ ṣe máa feel ẹni tó ń jórúkọ yẹn tẹ́lẹ̀, ẹni wọ́n ti dàgbà? Mo ní wọ́n máa banújẹ́. Mo ní má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo ní fún de yìí gádà dá wa, ẹ jẹ́ kí ibi máa jẹ́ Ìsìjàmbá Avenue, kí bí ìṣe máa jẹ́ Amọ́lẹ́gà Avenue. Àwọn onímọ̀ ní máa ṣe dáadáa sí bí mọ́mọ́ nírọ̀, gbogbo ẹni máa ṣe. Nígbà tá a máa ṣe àwọn kankan sí àwọn ilé yẹn láìpẹ́ yìí, mo ṣe Amọ́lẹ́gà Avenue, mo ṣe Àlìsìjàmbá Avenue. Dáadáa olórí ṣe bọ̀dá wa. Tá a bá tẹ̀ ń sọ̀rọ̀ legacy, you are nowhere to find started work. But ẹni tó ń sọ nípa ẹ̀ pé òun ni òkówó rárá, èmi ni mo kówó, dáadáa olórí ṣe pẹ̀lú owó tó kó? Ṣé èmi kówó accepted ẹ̀, mo kówó, mo dẹ̀ ń lò dára. Mo kówó láàrin ọdún kan àti oṣù 3. Owó yẹn ni mo ná dì sí. Legacy, ṣọ́ra ẹ o. Mo fún ẹ ní last warning. Let this to be last warning for you. Anytime you come out and mention my name pé ẹni aburú ni mí, tó bá mú àṣírí kan pa mi, sọ síta o. Mi hide o. Tó bá ní aburú mi lọ́wọ́, mi ní mo perfect o. Mi ń ṣàánú bí Ọlọ́run, mi ò ṣe sábà o, mi ò ṣe màláìka o. Ẹ̀jẹ̀ ló ràn ní bẹ́ẹ̀ mi tèmi náà, mi ní mo dá o. But aburú mi tí wọ́n bá mọ̀, sọ síta. Ṣọmọ kọ́ wá ń sin legacy, I didn't know much about you. Orí pé mi sọ̀rọ̀ púpọ̀, mò ń sọ̀rọ̀ ẹ lórí pé o ní Sego nínú ìjọba àná, òun ló kówó jù, pé kódà state chairman kówó tó o kó lórí Sego, ó bá ṣe síjàmbá oníkódà jẹgúdújẹrá, ẹni bí ẹni aburú ní síjàmbá yẹn, òun ló kówó jù, ó pààyàn lẹ́kún jayé, ó pààyàn lẹ́kún sunkún. Ohun tí mo ṣe jáde fún ẹnìyàn, báwo làwọn ọmọ mi ṣe máa rí mi nísìnyí ní overseas tó máa ní gbé bàbá máa ń pààyàn lẹ́kún jayé? Nígbà tó lé ọmọ ń bá mi jà, ọmọ mi pè mí, ó ní àwọn kọ́kọ́ àbóhun nílé pé àwọn Muslim brother olówó àdúgbò yìí. Wọn ò mọ kọ́mọ mi ni o. Ẹ wo dáadáa, wọn ò mọ wọn lọ. Àwọn brothers yẹn ó kàn nífẹ̀ẹ́ mi nígbà tí mo ti sọ̀rọ̀ lórí social media. Ó wá lọ ń pe àwọn Muslim brother káàkiri Canada títí ó fi dé ọ̀dọ̀ first born mi. Bá ní, ah, ẹ jẹ́ ká ṣe dùwà fún ẹni tó ń pè ní Abdulaziz yìí, is a Muslim brother, àwọn pì ń dààmú ẹ. Allahu Akbar, ṣe dùwà fún mi lẹ́nìkan, Ọlọ́run padà mú mi borí. Ẹ wá òkè, kí ló tún kàn sí? Orí pé kò ti settle, everything is going right, everything is going well. Ó tún jáde síta, ó fẹ́ dá wàrú. Ọlọ́run nígbà fún ẹ. Àti gbọ́n divide and rule ẹ máa ń lò. Ẹ fi wálẹ̀ lẹ́kọ̀ọ́. Ṣégo tó ń wà wá lọ́jọ́ máa wà á lọ, ibi ayọ̀ ló máa wà á dé. Ẹ mójútó bí táyì wà, ẹ mójútó ọ̀hún. Ẹ dàrú lọ́ọ̀dẹ, bá dàrú dẹ, bá dàrú, ẹ fà á lẹ̀ lẹ́kọ̀ọ́. Èkó ti set àti pé kò sáyé mọ́. Anytime you come out again, máa bẹ́ẹ̀ wá àwọn aburú ọ̀gá ẹ̀ jáde. Gbé tèmi náà jáde, àwọn tó yẹ it. Ṣe bó ní pé òkan láwọn èèyàn lọ mú báírò 100, wọ́n ti mú báírò àti wélẹ̀ náà, wọ́n fẹ́rẹ̀ sí kọ́. Ó ní owó tí mò ń rí lọ́sẹ̀ pé owó tí èèyàn 100, èèyàn ah, èèyàn 100 kọ́, èèyàn 100 kọ́, owó tí èèyàn bíi 1 million animal. Wọ́n ti mú báírò, wọ́n fẹ́ bẹ́ẹ̀ kọ́ o. Tó bá jáde, ayé pé, ah, you are not a responsible person. Normally, you are not a responsible person. Ìwọ kan ló bú àgbẹ̀dẹ, ìwọ kan ló bú Bàrúwá, ìwọ kan ló bú Sego, ìwọ kan ló bú Sìjàbà, ìwọ kan ló bú Tọ́ba, ìwọ kan ló bú Jẹ́fọ̀n, ìwọ kan ló bú Sìrò. Ṣọ́ọ̀fì ṣe ẹ ni táwa lè yan ọ̀rẹ́ wájú tiẹ̀. Gbogbo anáà lè yan bí àtẹ̀wá ní èèyàn rẹ́nu wa rárá. Gbogbo evidence alájọ àrí ó ní ibi wọ́n máa ń kun ẹ̀ tọ́ba máa ń kun èèyàn sínú polybag. Ó ní evidence lọ́wọ́ àìtí evidence alájọ yìí. Ọjọ́ ń bọ̀ lólu ayò bọ̀yì tó sọ yìí pé láti bà mí lórúkọ jẹ́, I will not take it minor with you. Ọ̀rẹ́ ẹ̀ kó má wá sí Nàìjíríà mọ́. When you come to the Nigeria, àjọ wọ̀rọ̀ adélé ẹjọ́. Wọ́n sọ lè try láti máa blackmail ní ọkùnrin kò lè bà mí lórúkọ jẹ́, o lè disgrace me. No, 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 I'm not the type.
I'm more than that. Ọlọ́run ti gbé mi ga before the union. Ọlọ́run ti sọ mí dèèyàn before the union. Àṣekún ni owó. Yes, I'm being in union today is my right. Kò ń ṣe haram, halal ni. It's my right. Máa ní union lẹ́nu, kò ń ṣe haram o. Ọlọ́run àgbàdúrà wa. You must be very careful. Má jẹ́ káwọn èèyàn máa kó pọ́npọ́ borí olú ọmọ. Ìwọ ló máa jẹ́ kó máa kó pọ́npọ́ borí ẹ̀. And then make sure you answer the question that the woman asked you yesterday. Bó ṣe lọ, the woman asked a good question. Ó náà ti gbéṣẹ́ síjàmbá wa nígbà kan. Àwọn alájà kí mi náà ni o. Lọ́lọ́ bá wọn nígbà yẹn pé èèyàn burúkú ni mí, mo ń bá táwọn èèyàn jẹ, mo ṣe kíní kan. But the woman, I like the woman for something. You do the findings before you can carry out anything. That's what they are calling a good blogger. Kó tó lè gbé ọ̀rọ̀ lọ́rọ̀ síta, you need to do your findings. Ó ṣe findings ẹ̀, ó ní evidence ẹ̀ pé ẹni tí nílé epo, ó ti ní bakery, ó ti ní school. If I went to the union, I'm a baby union. Ọjọ́ mo dé ní union tẹ́nà tí mo ṣe lò tó pọ̀ jù tó bẹ́ẹ̀, mo lò bí 2 years pẹ̀lú àgbẹ̀dẹ, mo lò 1 year 3 months pẹ̀lú olú ọmọ, yàtọ̀ sí ìtàṣẹ́ lò lọ́sìn kí wọ́n dẹ́mi àsìkò ọ̀nà ṣe pẹ́. And we don't have a permanent seat. Àwọn ò náà yàn pé bẹ́ẹ̀ la fẹ́ kú sí. Ìjọ kan la débẹ̀, and we know we live one day. Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀, ànábì ní pé gbogbo ẹ̀dá èèyàn ní sínú ìbànújẹ́. Nígbà tó bá ti ronú pé tó bá dórí seat kan ló máa kú òun bẹ̀, nígbà tó bá kú òun bẹ̀, ò ní ìbànújẹ́ mọ́. N tó ń ṣọ̀gá ẹ̀ yẹn, ó ti kú lórí seat yẹn. You should forget about the seat. Kó lè padà síbẹ̀ mọ́. It's bygone, it's bygone. Kó fèsì ohun tó ń ṣe lọ́rùn. Ẹ má lo divide and rule fún alẹ́ kò mọ́. Èkó ti settle, everybody is okay, we are living fine, we are living fine. Ẹ fi wálẹ̀ sáàyè wa. Ọlọ́run àgbàdúrà wa, Ọlọ́run àdúró tì wa o, àní ṣàṣetì o. Gbogbo àwọn ọ̀gá wa pátápátá, látòrí Alhaji Mustapha Adékúnlé Sego, aka Injọ ọmọ Injọ, bàbá Èbúté, ọkọ̀ Yemọja. Ah, bàbá, gbogbo gbàtẹ́ máa lò láyé ẹ̀ nílò kò nira. Inú mi máa ń dùn sí púpọ̀. Ẹ gbó fún mi o, ẹ gbé nǹkan kan fún mi o. Gbogbo ìgbà tí bá ti ń rí, inú mi máa ń dùn because gbogbo nǹkan tẹ̀ ń ṣe pápátá ló ń bá gbà mú. Ọlọ́run, gbogbo ìgbà tẹ́ máa rìn bá pé, gbogbo ìgbà tẹ́ máa rìn láyé, ọ̀rọ̀ yẹn máa bá gbà mú, ìwà yẹn máa bá gbà mú, ìṣesí yẹn máa bá gbà mú. Bó wá ṣe nǹkan pẹ́ láyé tó ẹ̀ ní fòṣì lùgbà àtẹ̀yìn àtàwọn àrọ́mọdọ́mọ yín. Kọ́lọ́n wọlé pé ẹ̀ ń dún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn nù sìn. Ẹ wo branch àwọn onímọ́tò yẹn sìn, inú wọn dùn ní yàrá ìlú. Wọ́n ti sanwó inauguration, wọ́n tún ṣe pàwọ́ mi lọ, kò sẹ́ni tó fẹ́ gbà lọ́wọ́ wọn. Ṣe inauguration fún wọn, tún ṣe pàwọ́ mi. Ẹnì kan kò ní bí wọn sínú wọn máa dùn. Èmi náà tún sí jọ̀gà, èmi náà tún gbẹnu sí, wọ́n tún fún mi 100,000. Èmi náà fi sára, mo ganu sí, èmi náà fi sára, mi ìyá tó ṣe gbogbo. Èmi náà gba 100,000, mo tẹ̀ sára. Ẹ ṣé o. Ẹ wá ní kí n má ṣàdúrà fún Sego, máa ṣàdúrà fún dọjọ́ kú. Ọ̀rọ̀ onídàrú alẹ́ àrọ́mọdọ́mọ yín wọn ní mọ̀ṣì ní mi dùn sí púpọ̀. Ẹ máa ní àtúbọ̀tán tó dáa. Kọ́lọ́ wọn láìpẹ́ ń pa àwọn èèyàn lẹ́rìn. Ọ̀rọ̀ yìí ní dáhùn láíláí. Ìlú Nàìjíríà lápapọ̀ náà jó dàrú. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́ba wà pẹ̀lú wọn. Àlàáfíà gbogbo gbà, Ọlọ́ba fi ránṣẹ́ sí wọn. Lagos State Governor, Ọlọ́ba dúró sí wọn. Babájídé Sanwó-Olú is my good brother, is my good father to me. Àwọn náà dìde ńgbà yẹn, wọ́n dìde gan, try. Alhamdulillah. Èmi ọmọ yín náà tún rè o, mo tún wà ní yín náà lé ní o. Ibi tẹ́lẹ̀ fẹ́ kí n padà sí, mo ti wà ń bẹ̀ o. Sego ti dá mi padà, ó tún fún mi ní state school. Alhamdulillah, mo ti wà ń bẹ̀ lé ní padà. Brother mi Ṣèyí Tinubu, yes, gbogbo làkàkà yín lórí mi ńgbà yẹn, mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run. Ọlọ́run bá mi wà pẹ̀lẹ́ yìí náà. Ẹ ní mo ṣe ẹ ní mọ̀yà. Speaker Ọbaṣá, ẹ̀yin náà dáàmú gbà yẹn. Gbogbo àwọn House of Assembly, House of Rep, gbogbo ẹ̀ tẹ́ dìde sọ̀rọ̀ mi gbà yẹn, Ọlọ́run nífẹ̀ẹ́ kankan ilẹ̀ o. Àjọ náà jọ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi aliyil azim.